Tí ó ṣe tọ́tí o, ó ṣe tọ́tí o, ó ṣe tó bí o, ó ṣe tó gún o, ó ṣe tèṣù o. Ah, ọ̀rọ̀ yìí ò dáa. Kìí sì àáfàá kí ó gba góòlù lẹ́ ń fi ń ṣẹ̀sìn o, kìí sì sóhun lẹ́ ń bà lórúkọ jẹ́. Gbogbo ohun tí ìjà àáfàá láyé, gbogbo mùsùlùmí ayé lẹ́ ń bà lórúkọ jẹ́. Kò dẹ̀ wá dáa, kò dẹ̀ wá dáa kí èèyàn rò lẹ́mìí pé òun ò fẹ́ wàhálà, bóun fẹ́ wà neutral láàrin ìlú. Ìyẹn ò determine wípé kẹ́ ẹ lẹ́yìn tí kìí ṣe tiẹ̀ mọ́. Kò determine bẹ́ẹ̀ wípé kó jẹ́ pé tí ò jẹ́ tiẹ̀ ẹ wà lẹ́mọ̀. Kì í ṣe torí nǹkan kan. Wẹ́ẹ́ rí i pé mo ti sọ àyà Quran wípé innama nut'imukum liwajhi Allah, Ọlọ́run ní la nuridu minkum jaza'an wala shukura. Èmi retí nàtíjà kan lórí kí n ju nàtíjà Ọlọ́run látọ̀dọ̀ ẹ̀ lọ. Èyí tẹ́ ẹ lẹ̀ máa fà kí o gba góòlù yìí, ó lè pọ̀. Wàláì, scam ni, ìwà ọ̀tá ni, ìwà àwọn ìkà ni, because ẹ̀yin tẹ̀ ń ṣe náà, ó yẹ ká ẹ jẹ́ ká rójú yín, ó yẹ ká rójú yín, ó yẹ ká jẹ́ àmọ̀ yín. Ẹ jẹ́ ká mọ̀ yín, ẹ jẹ́ ká rí yín. Ọ̀wọ́n tẹ́ gbélẹ̀ nìkan òun náà lẹ́ ń lu ṣẹ́rẹ́ sí. Ẹni tó bá jẹ́ ìkà, òun ni yóò rí irú ṣe yìí tí yóò wá dákẹ́, tí yóò wá máa wòran. A gbọ́dọ̀ wòran o, torí pé Akéwùgbà Góòlù kì í ṣẹni tó kéré nínú ayé, kò kéré nínú ayé. Ládẹ̀ tí mọ́ n tó jẹ́ kí n sọ níjó ní nìyẹn, ní ọjọ́ tí ahọ́n ṣèèṣì gbé tó ṣèèṣì sọ pé ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ ràn án lọ́wọ́. Wàláì, mo mọ̀ pé ahọ́n gbé ni. Ẹ rí i pé ojú ẹsẹ̀ ni mo bọ́ta níjọ́ kejì, mo ní ahọ́n gbé ni. Mo lẹ́yìn bàbá ẹ pé Akéwùgbà Gold, ẹ pé into order. Ọ̀rọ̀ yìí ò dáa o. Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ lẹ́kọ̀ọ́ mọ́ orúkọ ẹ̀, ẹ fẹ́ bà lórúkọ jẹ́, ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ bà kárí àjẹ́. Ọ̀tọ̀ ní ìjà, a lè jà, ayé la bá ìjà, ayé la bá kájà. Anabi náà sallallahu alayhi wa sallam ń gbọ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àlìhùmọ̀ nǹkan mọ̀ rẹ, Olúwa tó dá ní ò possible. Ẹ máa jà, ẹ máa parí ẹ̀ ni. Ìjà lèmi àti ẹ̀ jà. N tó bí mi nínú ọ̀rọ̀ ẹ̀ ní pé ó sùn mí sí kóòtù. N tó bí mi nínú yẹn pé à ṣé kò rántí bẹ́ẹ̀ mi pẹ̀lú òun ṣe mara ni? Kì í ṣe pé kẹ́ ẹ wá lẹ irú òkò tó tóbi yìí, irú aburú tó tóbi yìí, irú mùsíbà tó tóbi yìí, irú tó lè fààyàn sẹ́yìn tó tóbi yìí. Ah, wàláyì kò dáa o, wàláyì kò dáa o. Ànábì ní kul haqqa walau kana murra. Ànábì ní àsòótọ́ bó ti wulẹ̀ kó kérò tó. Èyí tẹ́ ẹ ṣe yìí, ìwà tí ò dáa ni o. Kò kí ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn, kì í ṣẹrú bẹ́ẹ̀ yẹn, kì í ṣe ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ ràn yín. Nínú ọ̀rọ̀ tẹ́yìn náà sọ yìí náà, ẹ̀ sọ pé ó ràn yín, àmọ́ láti wá jẹ́ pé eyín òun kọ́ lẹ fi gbèjà rẹ̀, ẹ̀ gbèjà rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi àwa mùsùlùmí sílẹ̀, ẹ fi gbogbo àwa tá a já àfa, ẹ fi wálẹ̀. Tá a bá ń jà, a lè jà, á padà parí ẹ̀. Àjà ìjà kí mùsíbà ò ṣe wá, àjàjà kábúrú ó ṣe wá, àjàjà kí nǹkan kan ó ṣe wá. Ìjà tá à ń jà, ìjà inú lásán ni, kì í ṣe ìjà kẹ́ni kábúrú ó ṣẹnikẹ́ni. Ó dáa, tó bá wà nù kádàrá Ọlọ́run pé ìmáàmù ní lóòótọ́, báwo lẹ̀yin ẹ̀yin oníṣẹ̀ṣe òṣè ní máa sọ pé ẹ̀yin lẹ jẹ́ ó di ìmáàmù? Àbí gbogbo ẹ̀yin lọ aka ẹ̀ rí ọ̀rọ̀ yẹn ni? Tó bá wà nù kádàrá wípò ni wọ́n yàn gẹ́gẹ́ bí ìmáàmù lóòótọ́, báwo lẹ̀yin oníṣẹ̀ṣe tẹ̀ sí ní máa sọ pé ẹ̀yin lẹ jẹ́ kó di ìmáàmù, tó sì jẹ́ pé bóyá ó ti wà nù lawhil mahfuz pé lóòótọ́ òun ló máa jẹ́ ìmáàmù? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀. Ọlọ́run ní bà tiyín náà jẹ́, ẹ má bà kàríà wa jẹ́, ẹ ń bà kàríà jẹ́ nítorí Ọlọ́run àtànábì, nítorí pé tí mélòó ló fẹ́ bólúwa ṣe ṣe ó ti wá ní bákan náà yìí, n tí ń wọ ọbẹ̀ ní ìtumọ̀ ọ̀rọ̀ kò jọ nǹkan kan náà. Ẹlòmíì lè máa sọ pé tí ò bá rìn bèbè rẹ̀, wọn ní sọ, ó sì lè máa rìn bèbè rẹ̀.
Àìmọye irọ́ táwọn èèyàn máa pamọ́ èèyàn tí pé máa jọ̀yàn. Ó lè má rìn bèbè rẹ̀. Ẹlòmíì lè sọ pé bí ọba jára wọn, wọn ò ní bọ́ta. Wàláì, mùsùlùmí tó di kọ́ ọ̀dẹ̀ ni, kì í sára wọn. Àáfàá ni, olùpèpè ni, olùgbìyànjú ni, olùṣetọ́lọ́hún ni. Ẹ dákun, ẹ dákun nítorí Ọlọ́run. Kò sẹ́nìkan tí ń tọwọ́ bọ ẹ̀sìn yín nínú àwọn tá a jẹ́ mùsùlùmí, nítorí ipa àmọ̀pá àjọ ní ayé ni, àjọ ń lo ayé ni. Ọlọ́run bá lékè ọlá ní agbára kó ṣe wá ní ummatan wahida. Ọlọ́run tó bá yẹ kó wu òun ni, òun lágbára kó ń ṣe wá níjọ kan ṣoṣo. Kó wu òun bẹ́ẹ̀ ni. Òun fẹ́ kí ikhtilaf, àwọn ìpínyà ẹlẹ́yàmẹ̀yà àbí ọ̀rọ̀ Ọ̀yọ́ ẹlẹ́sìnmẹ̀sìn kó wà láàrin wa, kẹ́sìn wo yàtọ̀. Olúwa ọba àlékè ọlá ló fẹ́ bẹ́ẹ̀. Ẹ wá mọ̀jẹ̀ abatara wa jẹ́. Nínú Alukur'an, Ọlọ́run ní kul ya ayyuhal kafirun, ẹ̀yin kèfèrí, la a'budu ma ta'budun, àní ṣe ń tẹ̀ ń ṣe o, wala antum abiduna ma a'bud, gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ pé ẹ̀ ní ṣe ń tà ń ṣe, wala ana abidu ma abadtum, àwa gangan bá a ṣe dúró yìí ń tẹ̀ ń ṣe òwú wá, wala antum abiduna ma a'bud, bó ṣe yí àwa náà yéké wípé gbogbo ń tà ń ṣe ẹ̀ láìkí ẹ̀, lakum dinukum. Olúwa sọ yìí pé ẹ fẹ́ mẹ́sìn yín, káwa náà fọwọ́ mẹ́sìn wa. Islam ò ní ká bẹ́nikẹ́ni ṣọ̀tá. Islam ò sì ní ká mú ẹni tí ìṣẹlẹ́sìn wa lọ́rẹ̀ẹ́ múlẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ọlọ́run ò ní bẹ́ẹ̀ sí yín jẹ́, ẹ má bẹ́ẹ̀ sìn wa jẹ́. Ẹ dákun torí Ọlọ́run. Nígbà tẹ wá ní pé tẹ wá ń sọ ń di sẹ́rẹ́, ó ti ṣe tèṣù ẹlẹ́yìn ṣe imam. Ẹ mọ̀ pé institution, ẹ bá mi tún òyìnbó yẹn ṣe o, ó ní imam institution kan ní ilé ẹ̀kọ́ tó tóbi ni. It's like bí ìgbà téèyàn maintain, téèyàn ṣetán from primary, secondary, university, téèyàn wá graduate, téèyàn wá mú ní tí wọ́n ń pè ní ẹ̀yìn upper kìíní kan class, téèyàn mú distinction ní university. University kan wọ́n tiẹ̀ tí wọ́n mú bẹ́ẹ̀ ni first class upper ńlá lè pé. Tí wọ́n bá pè yẹn ní imam, ìtumọ̀ imam ní amir, olùdásọ̀rọ̀ gbogbo mùsùlùmí, olùgbọ́ bùkátà gbogbo òṣòro tí mùsùlùmí bá ní, olùlíìdì wọn nínú ìjọsìn, olùfi wọn mọ̀nà, wọn ni wọ́n ń pè ní imam. Kí wàá ló wá ń jà sí? Níbo wá lè ń bá tú sí? Kí ló ń jà sí? Irú sọ̀pọ́tà wo wá nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá yí pé àníyàn tó dáa lẹ fi ṣe, ẹ jọ̀ọ́, ẹ má bá wa ṣe bá mọ́, ẹ má bá wa ṣe bá mọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ létí tí ó máa gbọ́ ọ̀rọ̀ ẹkún ní nǹkan ìbànújẹ́ ni, kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo ìjà tá à ń jà yẹn. À ń jà ní ìjà ẹnu ni, kìí ṣe ìjà tó dọ́kàn, kìí ṣe ìjà tó dénú, kìí ṣe rárá. Kò sírú ìjà tá a lè jà tá a ní parí ẹ̀, bí ìjà náà ti wulẹ̀ kó le tó. Ẹni ọba mọ̀, wa man kana yarju liqa'a rabbihi, Olúwa ní falya'mal amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahada. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti mọ̀ wípé ọjọ́ kan ọjọ́ kan tó wọ́n pàdé Ọlọ́run ọba àwọn Ọlọ́run lọ́jọ́ kan, kò gbọ́dọ̀ nǹkan mi ò gbọ́dọ̀ wújú sẹ́ẹ̀rì lọ. Wala yushrik bi'ibadati rabbihi ahada, kò sì gbọ́dọ̀ mẹ́bọ mẹ́sìn, torí anytime la lè kú, anytime, anywhere, any moment. Èèyàn gbọ́dọ̀ máa wà ní ẹni tí ó máa jẹun nígbàgbọ́ ní kọ̀rọ̀ àti ní gbangba ni. Ẹ má lẹ́yìn tí kì í ṣe tiwa mọ́ wa. Mùsùlùmí ni wá, ìrun wákàtí 5 là ń kì. Ọlọ́run tó dá wa náà la fẹ́ kó pa wá. Àṣẹ àfẹ́ sí nǹkan míì gbèlè pé nǹkan míì yóò pa wá. Ọlọ́run dá wa mọ̀jẹ̀ á lo kúkúrú ẹ̀mí. A fi Ọlọ́run àtànàbì Muhammad a fi bẹ̀ gbogbo wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ má gbé ọ̀rọ̀ èyíkéyìí àáfàá lọ́dọ̀ àwọn mushrik. Òun ló fi jẹ́ pé kò sẹ́ni náà láyé táwọn kì í gbé lisan, ahọ́n le púpọ̀. Kéèyàn wá ṣe kátọ́wò lórí nǹkan, ojú ẹsẹ̀ náà lóyìí ti dìbọ́ǹkẹ́ wípé òun ò mí ìnà ẹ̀bẹ́ yẹn o. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run ní bá tiyín náà jẹ́.
Ọlọ́run ní bá ti ń jẹ́. Ẹ fi gbogbo ohun tí ìjà àáfàá lẹ̀, ẹ dákun. Gbogbo àáfàá náà ẹ ń láti pọ̀ láti jáde láti mọ̀ọ́mọ̀ dìbọn nǹkan ọ̀rọ̀ yìí fún àáfàá Akeugba Gold. Ká sì rọ àwọn oníṣẹ̀ṣe pé ẹ má dá sẹ́sìn wa, ẹ fi ẹ̀sìn wa lẹ̀ fún wa. Ẹ má dá sẹ́sìn wa, ẹ̀sìn wa lẹ̀sìn wa. Kò sínú ẹ̀sìn tí ò ti jó lórí. Níbi ẹ̀sìn tiyín, ibẹ̀ náà ní kẹ́ ẹ ti sọ tiyín. Ẹ̀sìn tiwa, ẹ fílẹ̀ fún wa. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ní pòun ṣe mọ́ lórí àlámọ̀rí wa. Gúngún ẹ̀mí tí ò ní níbàtàn pẹ̀lú sí àtàwọn, Ọlọ́run fi jíǹkí wa. Àfáà Akeugba Gold, ẹ má bànújẹ́. Inú ayé la bá. Ọlọ́run ọba àlekè ọlá yóò dẹ̀ ṣàánú. Inú ayé la bá. Bí èèyàn bá ṣe tóbi tó, òun làdánwò rí ó sì pọ̀ tó. Ara àwọn àmì wo ayé nìyẹn. Àwọn olóyìnbó wọn ní is one of those kìíní kan things. Ara ń tá a wá ṣe láyé nìyẹn, ara àsẹ̀mí ayé nìyẹn. Èèyàn ò lè fẹ́rù ẹ̀ kù. Bí ìmánì bá ṣe tó, bí ìsìnkọ́mọ̀ bá ṣe tó, bí ìdúró déédéé bá ṣe tó, bí èèyàn bá ṣe gbọ́ Ọlọ́run bá tó, ó ní oríṣiríṣi àwọn àmì wo sì máa wá tó. Ẹ wo ọjọ́ tí àwọn tànàbì Musa, táwọn mushrik tí wọ́n bẹ̀rẹ̀ àwọn lọ́wẹ̀, tí wọ́n ní kọ́mọbìnrin kan lọ na pátá sókè pé Musa bá wọn sùn. Ẹ wojọ́ wọn parọ́ oyè pamọ́ Musa. Àwọn ẹlẹ́bọ náà ní bẹ́nu gbogbo ẹ̀ o. Ọdẹ, ẹ wo ohun táwọn ẹlẹ́bọ fojú ànábì Muhammad rí. Tí kankan ò bá yé wa, ẹ wo ohun tí wọ́n fojú ànábì Ibrahim rí, ẹ wo ohun tí wọ́n fojú Abrahamu rí. Ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run. Bó ìṣe wà látètè kọ́ṣe, òun náà ní bẹ́ẹ̀ dì sí i. Bó ṣe jẹ́ látilẹ̀, òun náà ní bẹ́ẹ̀ dì sí i. Olúwa ọba àlékè ọlá, òun náà lọ́ba tá a máa bẹ̀ pé kó jọ kó túbọ̀ máa protect wa. Tó bá yí pé ẹ fi ìfẹ́ hàn ní, ìfẹ́ yẹn ti dá a báwọn. Ẹ dákun torí Ọlọ́run. Tó bá yìí jẹ́ pé àwọn ẹni ibi ló ṣe, Ọlọ́run bá wa sàwọn ẹni ibi lẹ́sàn-án sẹ́ wọn. Akéwùgbà Gold ẹsẹ̀ oníṣẹ̀ṣe o, kì í ṣẹlẹ́bọ o, àáfàá ni o, àáfàá ni o, olùpèpè ni o, olùpèpè ni o. Ọlọ́run pẹ̀lú wa, Ọlọ́run ṣàánú wa. Ìjà èmi àti ẹ̀ ò sì tí ì tán sọ́jọ́ kan gbogbo wa ni. Èmi àti Taofik a sì ń jà lọ́wọ́ o, ìjà wa ń bẹ̀ ń bẹ̀ rẹ́gẹ́dẹ́. Àmọ́ eléyìí, ẹ mọ́ lẹ́yìn tí èṣe tiẹ̀ mọ́. Ọlọ́run pẹ̀lú wa, pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا.